Ọmọ yahoo 48 bọ́ sákóló EFCC, tẹ̀wọ̀n dé méjì wà nínú wọn. Báwọn ọ̀dọ́ tí wọ́n ń wá owó òjijì tí wọ́n yan ìwà lílu jìbìtì orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní yahoo yahoo bá láwọn kò ní wọ́n kún, ìjọba náà ti láwọn ò ní gbà á láàbọ̀ báyìí. Pẹ̀lú bí iléeṣẹ́ tó ń gbógun ti ìwà jìbìtì lílù, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àtàwọn ìwà ìbàjẹ́ tó jẹ mọ́ ọ̀rọ̀ owó, Economic and Financial Crimes Commission, EFCC, ṣe dọdẹ àwọn afurasí apamọ́lẹ́kúnjayé ẹ̀dá náà tí wọ́n sì mú 48, 48 nínú wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí EFCC fi léde, ìlú Kaduna nípínlẹ̀ Kaduna lápá òkè ọya ilé wa níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kẹrin yìí. Òpópónà Yorùbá tó wà lọ́nà márosẹ̀ Yakowa lágbègbè Kájí nípínlẹ̀ ọ̀hún làwọn afurasí yìí forí pamọ́ sí. Níṣẹ́ ni wọ́n gba ilé oníyàrá púpọ̀ kan níbẹ̀ ni wọ́n bá sọ ibẹ̀ di ojúkò yahoo ṣíṣe ní tiwọn. Olùbó kan tó ta àwọn EFCC lẹ́ka ọ́fíìsì wọn tó wà ní Kaduna nígbà táwọn aládùúgbò kan tí wọ́n fura sí ìgbé ayé kò ṣiṣẹ́ kò ṣàbọ̀ ó kì lẹ́yìn ọrùn pọ́npọ́n táwọn afurasí yìí ń gbé ni wọ́n fu àwọn ẹ̀ṣọ́ EFCC lára. Àtìgbà náà sì ni wọ́n ti ń fimú fínlẹ̀ nípa wọn táwọn ò mọ̀ kí wọ́n tó lọ ká wọn mọ́, tọ́wọ́ sì tẹ gbogbo wọn. Wọ́n ní lára àwọn tọ́wọ́ bà yìí, obìnrin méjì wà nínú wọn, Precious Malachi Zidep àti Tina Patrick Omoyeme. Ilé ìtura Rosalog Blue Hotel tó wà ní Àgùá níhà gúúsù Kaduna làwọn wà, àmọ́ wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ yahoo yìí ni. Lára àwọn tọ́wọ́ bà yìí, àwọn méjì wà nínú wọn tó jẹ́ pé àìpẹ́ yìí ni wọ́n jáde lẹ́wọ̀n. Ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2022 náà ni wọ́n mú àwọn méjèèjì ọ̀hún, William Justice Gakon àti Abdulwasiu Yunus, tí wọ́n bá wọn ṣẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì lílù yìí kan náà. Ọjọ́ 31 oṣù kẹjọ ọdún ọ̀hún ni wọ́n gba ìdájọ́ lẹ́yìn tí wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kí wọ́n ṣàánú àwọn, àwọn ò tún ní yàdí yahoo yahoo mọ́. Ńládájọ́ Nasir Umar Sadiq tilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kaduna kan bá rán wọn lẹ́wọ̀n oṣù díẹ̀ kún àsìkò tí wọ́n fi wà láhàámọ́. Àmọ́ bí wọ́n ṣe jáde, níṣẹ́ lọmọ elépo wọn tún ìgò rẹ̀ fọ̀. Àárín àwọn ọmọ yahoo lọ́wọ́ tún ti tẹ̀ wọ́n báyìí, léyìí tí kò ju ọdún kan gééré lọ tí wọ́n tẹ̀wọ̀n dé. Lára nǹkan èlò tí wọ́n fi ń lu jìbìtì tí wọ́n bá lọ́wọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ fóònù ìgbàlódé olówó ńlá bíi iPhone, kọ̀ǹpútà alágbélétan, kámẹ́rà àti oògùn abẹnugọ̀ńgọ̀. Ṣá ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí àwọn tọ́wọ́ bá yìí. Wọ́n ní gbogbo wọn yóò lọ ṣàlàyé ẹnu wọn ní kóòtù láìpẹ́ lẹ́yìn ìwádìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.